Nítorí pé àwọn ọ̀dọ́ méjì tọ̀ sínú kòkó ọbẹ̀, wọ́n ní kí wọ́n lọ san mílíọ̀nù tó gbé mílíọ̀nù náírà pọ̀n. Báwo ló ṣe jẹ́? Ẹ wá gbọ́. Ilé-ẹjọ́ mà ti pàṣẹ fún ọ̀dọ́ méjì tó tọ̀ sínú ìkòkò ọbẹ̀ láti san $300,000 gẹ́gẹ́ bí owó ìtanràn. Àwọn ọ̀dọ́ méjì kan tó tọ̀ sí kòkò ọbẹ̀ nílé oúnjẹ Hotpot ni wọ́n ti pàṣẹ fún pé kí wọ́n san owó ìtanràn o, mílíọ̀nù 2.2 yuan, èyí tó ṣe déédéé $309,000 fún ilé oúnjẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè China. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní oṣù kejì ọdún 2025 ní agbègbè Shanghai tó jẹ́ ibùdó ilé oúnjẹ Hotpot China Haidilao ló ti fa ọ̀pọ̀lọpọ̀ awuye, tí ọ̀pọ̀ sì ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà lẹ́yìn tí àwọn ọ̀dọ́ náà tó jẹ́ ọmọ ọdún 17 gbé fọ́nrán ìwà tí wọ́n hù ọ̀hún sórí ayélujára. Kò sẹ́ni kankan tó lè sọ bóyá ẹnikẹ́ni jẹ nínú ọbẹ̀ ọ̀hún o, ṣùgbọ́n iléeṣẹ́ Haidilao ti ní àwọn ti ṣetán láti san owó fún ọ̀pọ̀ èèyàn tó jẹun ní ilé oúnjẹ náà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé àti lẹ́yìn rẹ̀. Nínú oṣù kẹta, iléeṣẹ́ Haidilao pàdánù owó tó ju mílíọ̀nù 23 yuan lọ lásìkò tí wọ́n sanwó fáwọn oníbàárà wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ní ọ̀sẹ̀ tó kọjá, ilé-ẹjọ́ Shanghai ní pé àwọn ọ̀dọ́ náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, tí ilé-ẹjọ́ sì ṣàpèjúwe ohun tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìwà ìdójútini, tí wọ́n sì ní ìwà ọ̀hún da àlàáfíà ìlú láàmú o. Bákan náà, ilé-ẹjọ́ tún fẹ̀sùn kan àwọn òbí àwọn ọ̀dọ́ méjèèjì fún bí wọ́n ṣe kùnà láti ṣe ìtọ́sọ́nà àwọn ọ̀dọ́ náà ní ọ̀nà tó yẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí wọ́n sanwó náà ní àpò ara wọn. Ilé-ẹjọ́ tún fi kún pé èyíkéyìí owó tí iléeṣẹ́ Haidilao bá san fún àwọn oníbàárà wọn ló jẹ́ ìgbésẹ̀ tí iléeṣẹ́ náà fọwọ́ sí o, tí wọn kò sì lè sọ pé kí àwọn ọ̀dọ́ náà dá owó náà padà. Iléeṣẹ́ Haidilao ti pinnu láti san owó fún àwọn oníbàárà tó lé ní 4,000 tó wá sí ilé oúnjẹ náà láàrin ọjọ́ 16 oṣù kejì, ọjọ́ tí wọ́n tọ̀ sínú ọbẹ̀, àti ọjọ́ 8 oṣù kẹta, tí wọ́n sì san owó náà ní ìlọ́po 10 iye tí àwọn oníbàárà wọn san. Bákan náà ni wọ́n tún ṣe pààrọ̀ gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n fi ń dáná pátápátá nílé oúnjẹ ọ̀hún. Haidilao ní ilé ìtajà oúnjẹ tó tó 1,000 káàkiri àgbáyé. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí o. Ẹ máa bá wa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ sì má gbàgbé eré ìtàgé eléyìí tó ń bọ̀ lọ́nà o. Ẹ kú àmójúbà. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.